Bàbá Mohbad ti gba gbogbo àṣẹ tó tọ́ lọ́wọ́ ilé-ẹjọ́ láti rí wípé ètò DNA tó ń béèrè fún láti ọjọ́ tó ti pẹ́ wá wá sí ìmúṣẹ. Àmọ́ wọn ò rí Wùnmí láti fún ní ìwé ìpẹ̀jọ́. Gbogbo ètò ló ti tò báyìí lórí ẹjọ́ kan tí Joseph Alọ́ba, ẹni tí í ṣe bàbá gbajúgbajà akọrin tàkasúfèé eléyìí tó di olóògbé ìyún Ìléríolúwà Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, eléyìí tó pè. Tẹ́ ò bá gbàgbé, ẹjọ́ yìí ni bàbá Mohbad pe aya ọmọ rẹ̀ ìyún Wùnmí Alọ́ba láti béèrè pé kí ilé-ẹjọ́ fi òǹtẹ̀ lù pé kí wọ́n ṣe àyẹ̀wò ta ló ní ọmọ tí olóyìnbó ń pè ní DNA fún ọmọ tí wọ́n bí tí wọ́n ní Mohbad ló bí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Liam. Àtẹ̀jáde kan tí agbẹjọ́rò fún ẹbí Alọ́ba ìyún Monísọ́lá Odùmọ̀ṣù fi síta fáwọn akọ̀ròyìn, ó fìdí ẹjọ́ náà múlẹ̀. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó kalẹ̀ sílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó ní ìgbẹ́jọ́ náà yóò ti wáyé. Àtẹ̀jáde náà ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ òfin tó yẹ ni ẹbí Alọ́ba ti gbé o láti rí i wípé gbogbo ọ̀rọ̀ náà wọ́n ṣe lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Àtẹ̀jáde náà fi kún pé bàbá Mohbad ó fẹ́ gba àṣẹ ilé-ẹjọ́ láti ṣe àyẹ̀wò fún Liam nílé ìwòsàn ìjọba tàbí ti aládàáni tí owó rẹ̀ kò ju agbára tó ní lọ. Bákan náà ní gbogbo ẹbí Alọ́ba pátá wọ́n tún fẹ́ gba àṣẹ ilé-ẹjọ́ pé kí àgbà òṣìṣẹ́ tó wà tó ń ṣe àyẹ̀wò òkú tí òkú Mohbad wà níkàáwọ́ rẹ̀ láti mú ẹ̀yà ara olóògbé náà kí wọ́n fi ṣe àyẹ̀wò DNA ọ̀hún. Àmọ́ ṣá, àtẹ̀jáde náà ó ní gbogbo ààyàn láti fún aya Mohbad yún Wùnmí ní ìwé ìpẹ̀jọ́ nínú ilé rẹ̀ eléyìí tó wà ládùúgbò kan nílùú Lẹ́kí nílùú Èkó, gbogbo rẹ̀ já sí pàbó ni o. A ò rí Wùnmí nílé, bẹ́ẹ̀ sì rèé àti fún Wùnmí níwèé ìpẹ̀jọ́ ó jẹ́ ní tó nira. Agbẹjọ́rò ẹbí Mohbad ní ó nira láti fún Wùnmí ní ìwé ìpẹ̀jọ́ náà nítorí pé wọn kò fi bẹ́ẹ̀ rí i nínú ilé eléyìí tó wà mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí bíi ti tẹ́lẹ̀. Ó já sí wípé Wùnmí ìyún aya Mohbad olóògbé náà wọn ò rí nínú ilé eléyìí tó ń gbé nílùú Lẹ́kí, wọn ò rí lọ́wọ́lọ́wọ́ báyìí mọ́. Ṣùgbọ́n ikọ̀ agbẹjọ́rò náà ó ní òun yóò wá ọ̀nà mìíràn lábẹ́ òfin láti rí i dájú pé gbogbo ìwé ìpẹ̀jọ́ àti ìlànà ìgbẹ́jọ́ náà ni wọ́n fún Wùnmí bó fẹ́ bó kọ̀. Àmọ́ kí la wá fẹ́ ṣe báyìí nígbà tó jẹ́ wípé abẹnugan ẹni tó ní ọ̀rọ̀ gan a ò rí i nílé, a ò rí Wùnmí nílé o. Òun ni ariwo eléyìí tí agbẹjọ́rò fún ẹbí Alọ́ba ìyún amòfin Odùmọ̀ṣù tó pariwo síta. Ó ní ṣùgbọ́n òun yóò rí i dájú wípé lábẹ́ òfin àti ọ̀nà bá mìíràn tí òun bá lè gbà láti rí i pé ìwé náà tẹ Wùnmí lọ́wọ́ ni àwọn yóò gbà. Bàbá Mohbad fúnra rẹ̀ wá ń rọ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ìjọba Nàìjíríà wípé kí wọ́n dákun, ọ̀rọ̀ yìí mọ̀ tí ń pẹ́ jù, à ń pè é lówè òun la ronú. Ó ní àbí kí ni nǹkan tó le nínú kí a ṣe àyẹ̀wò ta ló lọ́mọ tí gbogbo èèyàn mọ̀ sí DNA. Ó ní wípé kí ló lè ń bẹ̀. Ó ní àmọ́ àwọn ẹbí kejì tó jẹ́ ẹbí ìyàwó olóògbé ọmọ òun wọn kò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú òun. Ó ní ọ̀rọ̀ ìjà kọ́ ni òun bá arábìnrin Wùnmí jà lórí ṣíṣe àyẹ̀wò ta ló lọ́mọ. Ó ní ṣùgbọ́n láti jẹ́ kí gbogbo nǹkan tí ó ń rùn kó tán nílẹ̀ ni o. Ó ní wípé òun wá ń rọ gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n ní òun lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Pàápàá tẹ́ ò bá gbàgbé, bàbá Mohbad ìyún Alọ́ba fúnra rẹ̀ ó lọ bá àwọn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family tí àwọn náà sì ti bá a tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ náà lọ́lọ́dàn yìí. Àmọ́ ní báyìí, n tí à ń rí gbọ́ ni wípé Wùnmí ò sí nínú ilé eléyìí tí Mohbad fi sílẹ̀ nílùú Lẹ́kí ní lọ́ọ́lọ́ọ́ báyìí. Wọn ò rí Wùnmí ńlé láti fún un ní àwọn ìwé ìpẹ̀jọ́ tó yẹ. Àmọ́ ṣá, arábìnrin náà ìyún agbẹjọ́rò fún ẹbí Alọ́ba ó sọ wípé òun yóò rí dájú wípé ohun gbogbo tó tọ́ lábẹ́ òfin àti gbogbo ọ̀nà tó tọ́ lòun yóò gbà Láti rí wípé ìwé náà tẹ Wùnmí lọ́wọ́.
Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure pass. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Na im be the ogbonge online TV wey pure pass. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment.
Ìròyìn tó jọjú o, na dem be bàbá.
Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV.
Na im be better station.
Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.